Ọ̀rọ̀ ìjọba Làǹdẹ̀, gbajúmọ̀ apanilẹ́rìn-ín dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Lóòótọ́ àti lódodo ló ti kúrò ní ohun tí etí kò gbọ́ rí pé gbajúmọ̀ apanilẹ́rìn-ín orí ẹ̀rọ ayélujára Ganiu Kẹ́hìndé Mọ̀rúfù táwọn èèyàn mọ̀ sí Ìjọba Làǹdẹ̀ dàwátì, tí wọ́n sì ti rí i lẹ́yìn ọjọ́ 4 tó kúrò nílé. Ṣùgbọ́n títí dàsìkò yìí lọ̀rọ̀ ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun náà sì ń dá wàhálà sílẹ̀ láàrin ìgboro. Ṣáájú kí wọ́n tó rí ọkùnrin aláwàdà náà làwọn èèyàn kan kọ́kọ́ ti ń gbé e kiri pé nítorí wàhálà bùkátà tí ìyàwó ẹ̀ gbé lé e lọ́rùn ló ṣe sá kúrò nílé tí kò fi dágbére fún ẹnikẹ́ni ibi tó ń lọ. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ìpòrúurú ọkàn ló fa ìdààmú fọkùnrin náà. Ohun táwọn tó bẹnu àtẹ́ lu ìyàwó Làǹdẹ̀ sọ ni pé obìnrin náà kọ́kọ́ ti bímọ mẹ́ta fún ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó tún wáá bí ọmọ kan fún Làǹdẹ̀, tí ìjọba Làǹdẹ̀ náà sì ní ọmọ kan tí obìnrin míì bí fún un. Èyí tó túmọ̀ sí ọmọ márùn-ún ni ọkùnrin yìí ń bọ́ bùkátà wọn, tí a bá sì ka bùkátà ìyàwó ẹ̀ àti ìyá ìyàwó ẹ̀ tó ń gbé pẹ̀lú wọn pẹ̀lú òun fúnra ẹ̀ mọ́ ọn, á jẹ́ pé èèyàn mẹ́jọ ni ìjọba Làǹdẹ̀ ń gbọ́ bùkátà wọn. Nítorí ẹ̀ lọkùnrin náà ṣe jẹ gbèsè. Ìdààmú gbèsè ọ̀hún ló sì jẹ́ kó kúrò nílé láti lọ́ọ́ gbẹ̀mí ara rẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ìyàwó ẹ̀ yìí fi tipá mú un pé káwọn kúrò nílé tí ọkùnrin náà kọ́, káwọn sì lọ́ọ́ máa jayé orí àwọn ládùúgbò àwọn olówó ní Lẹ́kì. Ọ̀rọ̀ yìí ni ìjọba Làǹdẹ̀ gbọ́ tó fi pariwo síta pé kò sí òótọ́ ọ̀rọ̀ kankan nínú ohun tí àwọn èèyàn ń gbé kiri yìí. Ó ní kò sí àwọn ọmọ ọ̀hún tí ìyàwó òun bí fún ọkùnrin míì lákàtà òun, bẹ́ẹ̀ sì ni ìyá ìyàwó òun kò gbé pẹ̀lú òun rárá. Ó ní irọ́ tó funfun báláú ni pé ìyàwó òun fòòró ẹ̀mí òun. Ó lóbìnrin náà kò ní òun lára, bẹ́ẹ̀ làwọn kò jà rí. Nípa ohun tí àwọn kan tún sọ pé obìnrin náà kò níṣẹ́ lọ́wọ́, ìjọba Làǹdẹ̀ ní òun lòún gba owó tí ìyàwó òun fi ń tajà lọ́wọ́ ẹ̀ tóun fi kún owó tóun fi ra mọ́tò. Ìdí nìyẹn tí ìyàwó òun kò ṣe ní iṣẹ́ lọ́wọ́ mọ́. Ó ní kí àwọn èèyàn má dákún ìṣòro tí ó ń bá òun fínra, nítorí pé Ọlọ́run ló fi ìyàwó òun jíǹkí òun, káwọn tí kò mọ ohun tó ń ṣẹlẹ̀ má da ilé òun rú.